Ká máa jókòó wájú níbi ọ̀rọ̀ tawhid ń túmọ̀ pé iwájú iwájú ni là ń lọ nìyẹn. Súrà wo la lò níjẹjọ́ nínú Kùránì tí a sí ta ní ká bẹ̀rẹ̀ ń bẹ̀? Súrátù ẹjẹ́ wọ́n wí dáadáa. Súrátù ẹ̀ka rí bàbá. Súrátù An'am. Ilé ọlá wọn gbà ó. Súrátù An'am. Ọwọ́ àpò bàbá tí ó bá yìí sọ àyàwó la lò ń jọ náà, orí àyàwó la fi bẹ̀rẹ̀. Báwo ló fẹ́ sọ yẹn fún wa? Náà àyà kejì bàbá. Nọ́mbà, ok, nọ́mbà ẹ̀mọ́ nọ́mbà
Lárúbáwá.
Nọ́mbà 74. A ní wọ́n bá ní ṣàlàyé nọ́mbà lárúbáwá náà fún yín tẹ́ bá dé.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال إبراهيم لأبيه آزر أتتخذ أصناما آلهة إني أراك وقومك في ضلال.
Tọ́ ayàtà kà níjẹjọ́ ní láti fi wá àlùbáríkà lórí ìmọ̀kí àtàwhid níjọ́ Sunday Sunday láàyè yìí. Abẹ̀rẹ̀ ń bẹ̀rùn gbogbo àwọn tó wá so mọ́ tawhid lámà wá sí ní ẹ̀ka ẹ̀ka látọ̀dọ̀ àwọn afá wa ní ààyè yìí. Àwa ní o, Ustaz Saidi ní o, Dr. Ibrahim.
Ó dẹ̀ sọnù nìyẹn, gbogbo tí bá ń wá lójú ọ̀nà yẹn kò ní rí. Lódodo ìtumọ̀ pé Ọlọ́run ọba kan ṣoṣo ní ń bẹ, ìtumọ̀ rẹ̀ náà nù kọ́lọ́run ní ń bẹ. Àmọ́ lórí gbólóhùn la ilaha illallah, ìtumọ̀ bẹ ní pé la ma'buda bihaqqin
illallah.
Kò sí ẹni tó lẹ́tọ̀ọ́ sí ìjọsìn ju ọba Allah lọ. Tí ẹ bá rìnlẹ̀ sọ́kàn wa, ẹbọ ò ní ráyè tó ráyè pálá wọlé. Gbólóhùn la ilaha illallah ọgbọ́kègbodò nílẹ̀ Yorùbá gba tóben tóben agbé la ilaha illallah olùbákàbọ́lọ́ ní èríkà, ó di tí wọ́n fi ń kọrin, ó di tí wọ́n fi ń jó. Àwọn tí ń sọ pé la ilaha illallah yìí, àwọn náà ní wọ́n tó wá níjòkó bẹ náà. Ó ti mọ̀ pé ṣéwù kan o, ntọ́ba ní káwọn ó ṣe làwọn ó ṣe o. Àwọn kan náà ní ó tún máa forí kanlẹ̀ fún ṣéwù yẹn. Tí tí wọ́n yé wọn ni wọ́n ṣe bẹ́yẹn, ibi tó ti wọ́ nìyẹn. La ma'buda, kò sẹ́ni a gbọ́dọ̀ fi ìjọsìn wa bá fẹ́ sin Ọlọ́run, a gbọ́dọ̀ fi fún ẹnìkankan má. Lábala àádà, lábala àṣesí tọ̀, a lè pọ́nra wa lé létí ò ní kọjá àlà, a lè bára wa ṣe pọ̀ létí ò ní kọlẹ̀ sìn. Ẹ̀hẹ́n, ó fẹ́ lọ bí iṣẹ́, ọ̀rẹ́ rẹ̀ dẹ̀ bímọ, ìjọ ń jọ bí iṣẹ́ rẹ̀ ní ìjọ súná rẹ̀, o sì fẹ́ràn rẹ̀ débi pé ọgbà yìí bí iṣẹ́ pé ẹ dákun o, oníbùkátà kan o, o sì lọ bí iṣẹ́, àbí iṣẹ́ ara rẹ̀ náà ni, o sì fẹ́ ọrùn owó ń bẹ̀, o sì pàtì ìjọ náà nítorí pé o fẹ́ràn ọ̀rẹ́ rẹ̀ àbí ẹbí rẹ̀, sì tó burú ń bẹ̀. Àlẹ́ àádànù àjọ ìtajọ́ ń ṣe láàrin ara wa ní ẹmọ àmàlà láti nìyẹn. Àmọ́ ìbádà, ìbádà, ìbádà ìlọ́fàgẹ́ gbogbo tí wọ́n máa ń pè ní ìbádà tí ṣe ìbádà pa àgbọ̀rọ̀ tí ju ẹnì kankan sí. Mòlúdì kan, mòlúdì ńgbẹ̀ tí lè pè ń bá a dáhùn tí ò sì sí lára ẹ̀sìn yẹn, a gbọ́dọ̀ torí àfáà kan sí, a gbọ́dọ̀ torí bàbá kan sí. Ni ló mú àwọn ọmọ kí ó kan sọ fáàfáà tí wọ́n jó ní mòlúdì ńgbà yẹn wípé ẹ̀ sì já máa sọdún lé kéwu wa. Kásọgbà wípé afẹ́ máa sọdún lé kéwu wa pé ọdún ilé kéwu wa dọmọ 40 ọdún o, ó tún yá ọdọmọ 40 ọdún ó lé kan o, ó tún yá ọdí márùn ó lé márùn ní 40 o, ọdọ 50 o, ká máa ṣe lọ bá ń pé tọ̀ ìjọ èèyàn kájọ afẹ́ ṣe ìrànwọ́ fún ilé kánà fún ilé kéwu. Àwọn ká máa pé mòlúdì ni. Káyà àbá kan wá jókòó, ẹ máa náwó lé lórí pé kí wọ́n ń ṣe, wọ́n ṣe mòlúdì. Kí ni wọ́n mòlúdì? À, wọ́n ṣe bá dà ní. Ẹ̀fẹ́ ẹ̀ à, mòlúdì, ọjọ́ bí ànábì, ọjọ́ bí ànábì. Òpùrọ́ gbogbo. Bẹ́ẹ̀ bá fẹ́ sọjọ́ bí ànábì, ọjọ́ méjìlá ẹ̀ ṣe, ẹ̀ mọ̀jọ́ ẹ̀ tó máa sọjọ́ ìbànújẹ́ ọjọ́ tó kú náà. Èbí bá kan àwọn kan ṣe ń sòkú ya wọn. Àkásà tó kú bàbá wọn. Tí wọ́n ń ṣe ọ̀dá o, àmọ́ tó nílà ká ìjẹ́ tí ṣe mòlúdì lọ. Àwọn náà, ìjẹ́ òkú jẹ́ ń ṣe ń ọ̀dá o, ẹ̀sìn òní àsòkú o, àmọ́ lábala làákàyè, wọ́n tó fẹ́ ní làákàyè díẹ̀ jẹ́ tí mòlúdì lọ. Ṣèbí ó ní àyà tó bí òun, àyà tó bí òun, ó sì wà kú, kò ní lọ́jọ́ kú rẹ̀, àbí ìjọ ọ̀rọ̀ ikú rẹ̀ dọdún 3 ní ìsìn, bí wọ́n tún wá sí ní abẹ́ pé ìṣèlànà náà ni o. Àmọ́ lábàá pé ẹ̀jẹ̀ ìjà gbé sórí òṣùwọ̀n pé àbájá ẹ bá kọ́ àwọn dèdèrè jọ, àwọn òpònú jọ, afẹ́ máa fún wọn ní máàkì. Àti ẹ̀fà wọn tí bá ń ṣe òkú bàbá wọn kú ya wọn ní máàkì pé ẹ̀yin tiẹ̀ tó ń ṣe bí ẹ tó pé nítorí káyínlá pé bàbá mi tó bí ọ, màmá rẹ tó kàn ọ́ dàgbà, tó ìjẹ́ pé ìjọ tó wá kú kéèyàn mọ́ wàá sí nǹkan kan ń bẹ̀, ó sunkún díẹ̀, wá sunkún díẹ̀, ó rẹ́rìn díẹ̀, wá rẹ́rìn díẹ̀, Ó jákàrà díẹ̀, ó jákàrà díẹ̀, ó jámàlà díẹ̀, ọkọ̀ màlúù lábala lábala kó ẹwù bí dìde náà lára tiẹ̀ náà, ìyá rẹ̀, òkú ìyá rẹ̀ lápá màlúù sí òkú ìyá rẹ̀.
Ó jákà díẹ̀.
Yàtọ̀ tọ́jú rẹ̀ tó ọmọ tí ń kàn sáàrí, màlúù lọ wá kàn, ìjó lọ wá kàn. Àmọ́ ní tá à ń sọ ni pé nísìbà pé ẹjá ṣe máa fún kan ní percentage. Ẹ̀yin tẹ́ máa ń ṣe mọ̀lúdí ẹ̀ sọjọ́ ẹ̀ máa fi jọ́ kẹ́ máa sunkún kí ayé kẹ́ máa hu kí ẹsẹ̀ títì. Kápẹ́ kí n ṣe pé anábì ọjọ́ ìlà anábì kú o. Wọ́n náà òfò kankan ò ṣe mùsùlùmí tó òfò tó ṣe wá lábàdá kọ́ lọ mú ànábì kú lẹ̀. Tí wọ́n kọ́ lọ tó lẹ́sìn rẹ̀.
Lílo ànábì kó lókè gbẹ̀ sallallahu alaihi wasallam. Ọyẹ máa fi jọ́kẹ̀ sunkún, kẹ máa fi jọ́kẹ̀ dárò.
ومما زادني شرفا وتيا.
Àbí?
وخدت بأخمسي أتوا ثرايا.
Àbí?
دخولي تحت
تحت قولك يا عبادي.
وأن صيرت أحمد
لي نبيا وأن صير أحمد لي نبيا.
Àníbìtẹ́gbẹ́ bá tẹnubọ́ ọ̀rọ̀ rẹ̀, àníṣọ̀ nǹkan mímọ́ sallallahu alaihi wasallam. Gbogbo nǹkan tó lágbára tọ́jú èèyàn máa tọ́jú èèyàn gbọ́dọ̀ kàn láyé tó sàgbọ́nlá lójú lójú ànábì kan torí wa kó lè wá kákálẹ̀ bá dé ní ọ̀la. Wọ́n dààmú ẹ̀, wọ́n lè lé, wọ́n sì gbogbo ẹ̀. Ilé wọn tó forí wí pé
ومما زادني شرفا
wàmí máa ń sáàdà ní Sàràfà wà tí à ẹkún ní tó jẹ́ kí n mọ̀ pé mo jẹ́ èèyàn láyé, mo nípa láyé, Ọlọ́run kà mí kún láyé, ó kà mí ya ẹ. Ní pé mo jọ́ kan lọ́mọ lẹ́yìn ànábì.
Sallallahu alaihi wasallam.
Mo sì ń bẹ lábẹ́ gbólóhùn rẹ tó mọ̀ pé nàmàníyá ìbáàdì, ẹ̀yin ẹrú mi o, mo máa jẹ́ abúdómìnì ìbáàdìkà. Ẹ̀rí èyí ọba àwọn ó tún wá jẹ́ ọ̀gá ìdùnnú mi ní wípé ó tún wá ṣe èmi lọ́mọ lẹ́yìn ànábì ọ̀sán ànábì lọ́gàá mi.
وخدت بأخمسي أتوا ثرايا.
Ibi inú mi dùn dé, mò ń gálọ́ọ̀bù rìn lókè pẹ̀, mò ń síra bẹ́ẹ̀ ni pé mò ń rìn sánmà. Mo fẹ́ jẹ́ pé orí ìràwọ̀ tí bẹ́ẹ̀ sánmà mo ti ń rìn níbi tí inú mi ń dùn dé tí mo ríra mi pé mo jẹ́ èèyàn ní títóbi Ọlọ́run lára ànábì nìyẹn. Ọwọ́ alẹ́ nu bí ọmọ wọn ò ní wá gbé ka, wọn ò ní agbé sípò tí Ọlọ́run gbé sí, wọn ò ní ọmọ fi bẹ́ẹ̀ lọ́hùn pé Ọlọ́run wọlé ànábì, Ọlọ́run àbẹ́kàlẹ́ ànábì, wọ́n bá ànábì bẹ́ẹ̀ lọ́hùn, wọ́n bá ànábì bẹ́ẹ̀ lọ́hùn, ẹ bá bá ànábì bẹ́ẹ̀ lọ́hùn. Lódodo ànábì pọ̀, ó tóbi, ó kàǹkà wájú Ọlọ́run, yóò sì sìnkú wájú àlìkìyámà. Àmọ́ láyé ń bí ẹ má fi yàn kún ẹ̀ẹ́dẹ̀lẹ́bọ báwọn, ẹ̀ẹ́dì pé ẹ máa ra wọ́sánà bí pé Ọlọ́run ànábì ṣàánú mi ó gbà mí kalẹ̀ o, pé ànábì Ọlọ́run sì ní kí sọ Ọlọ́run wa. Àmẹ́nu àlá ni. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ẹ bá débi bàbá yín náà ní ìsìn gbà wọ́n ṣe bòlúdí ànábì, wọ́n sì ṣe bòlúdí bàbá wọn ní ìsìn yóò ń gbẹ̀ pé owó ní ẹbí ń wá àkíní búkú yẹ, owó ní ẹbí ń kó jọ, olóhùn náà fẹ́ yóò sọjọ́ bí ànábì ìjọ kan, yóò sọjọ́ síwù rẹ̀ ìjọ kan, owó nígbà lọ́wọ́ àwọn èèyàn o, yóò tó àṣẹ ọjọ́ bíi ti ara tiẹ̀ náà ìjọ kan. Ẹ má láti máa sábà máa kó àwọn èèyàn, máa rí àwọn èèyàn jẹ́. Ìwọlé ìkẹrin tó lọ́n bá lẹ́yìn náà lẹ́yìn gbogbo gbogbo jẹ́ wọ́n yẹn gbọ́n yẹn dá kìlọ̀ bẹ̀ ní wípé ká má mú nǹkan mí mọ́ lọ́hùn ní ń pè ní tawhid. La ilaha illallah, gbogbo ọmọ akẹ́kọ̀ọ́ ti fẹ̀ ká mọ̀ làwọn ti àwọn kéńkéń tí wọ́n ní pé wọ́n ètò bẹ́ẹ̀ ni pé àtúmọ̀ ń pe àwọn náà sákèésí, yóò ké gbólóhùn la ilaha illallah ọ̀tà, yóò tún kí pé la ma'buda bi haqqi illallah, wọ́n tún ní ó tù, yóò tún ní ọ̀tọ́bàkà fọlọ́. Ṣé tó ṣe ké ló ké ló tù la ma'buda àbọ̀kọ́ tó wí ni. So pẹ̀lú eléyìí, ẹjẹ́ òun lè sọ́pọ̀ wa ọ̀dọ́ ọdún ọpọlọ wa yìí pé a gbọ́dọ̀ fi ìbáàdà fún kankan àfi tí ìbáàdà ṣe ìbáàdà lọ. A gbọ́dọ̀ fi aré ṣe, a gbọ́dọ̀ fi ìjà ṣe pé ìbáàdà mi ní nábàdà mi fún ẹsẹ̀ mi nítorí ẹ̀sìn ìbáàdà. Lèyìn fi ní rí ojú ẹni bọ́dì kan pé ìrun tó wọ́n máa pé má ti kírun bí ọwọ́ náà dá sí lọ́yìn nìsín, ó nípa náà, ó nípa àsọ̀láàtù máa híyá ìbáàdà tó min ibadat. Ẹ̀ á ń ṣe kíní kan lọ́wọ́, èmi lọ kírun. Ń tẹ́ bá ń pín lọ́wọ́, ẹ fi hàn pé tèmi mọ́, ẹ yọ tèmi lẹ̀ mọ́, torí pé ìdúró tì yín bẹ̀ wọ́n, ẹ máa pín tèmi mọ́. Ọba tó ní mí, tó ti kọ́ tí bàjẹ́ láyé, yóò pín fún mi, àgbàbò mi. Gbogbo ohun tí à ń rí lọ́dọ̀ alára ara wa yìí, Ọlọ́run kan fi rán wa sí wa ara wa ní kìí kó tì ló fún wa. Lódodo àdùgbẹ́ gbogbo sí fọlọ́run rán tẹ́ rí sí a o.
Mo kégbé lọ́wọ́ fún agangan kìí ṣe bẹ́ẹ̀ o. Wọ́n ti mọ̀ Ọlọ́run nìkan là á fi jọ́sìn fún òní lè jẹ́ èèyàn báwọn. Àti wá tú àyà 74 níjẹ̀jọ́. A wà tú àyà 75 lénìí. Kí lọ́lọ́run wí bẹ́ẹ̀?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك نري إبراهيم ملكوت السماوات والأرض وليكون من الموقنين.
Àyà 75 ìyàn Suratul An'am ló ń sọ báyìí wípé A'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Wa kadhalika nuri Ibrahima malakuti wal ardi. Mo fẹ́ kẹ́ gbọ́ bẹ̀ yẹn yé o. Lẹ́yìn tí àyà àkọ́kọ́ ń sọ fún wa pé Ibrahim sọ pé ìwọ bàbá mi àti gbogbo ẹni tí ẹjọ́ ń gbẹ nínú ayé tẹjọ́ ń mú nǹkan míì, sẹ́ẹ̀tù máa mú nǹkan míì lẹ́yìn Ọlọ́run ni? Ó dàbí pé ẹ̀ màná o. Lẹ́yìn tó sọ bá ń tán, tó lu akin, tó sọ̀rọ̀ gbangba, tó fi ọ̀kan sọ Ọlọ́run ilẹ̀ tán, kí ló tẹ̀lé? Ọlọ́run ní wa kadhalika, pẹ̀lú tó ṣe yẹ àwa fi hàn Ibrahim malakuta samawati wal ardi, ọlá sánmà, gbogbo tí jẹ́ agbára sánmà àwa fi hàn, agbára lẹ́lẹ̀ a fi hàn. Torí kí ni? Liyakuna minal muqinin, kó lè wá dúró tán yányán. Allahu akbar kabir. Kó lè wá dúró tán yányán pé ó kéé àṣẹ òjúbá náà lọ. Ẹ̀dá kò lè jíyàn, ẹ̀dá kò lè sọ ẹ̀dọ́ lówó, ẹ̀dá kò lè fún yàn ní tọ́lọ̀ ọ̀bá fún. Àwa fi àwọn nǹkan wọn nì, àwọn nǹkan wọn nì, àwa fi hàn. Ètí ń bẹ sánmà a fi hàn, ètí ń bẹ lẹ̀lẹ̀ a fi hàn. Bí bàbá bá kọ́ wọn lẹ́kọ̀ọ́ nínú tíra tàbí nínú òwe tó jẹ́ tíọ́rì pé wo nǹkan báyìí, a máa rí báyìí o, a máa rí báyìí o, táwa mú kóònù tíra, táwa mú kóònù òwe, táwa mú lọ bí agbẹ́fẹ́ ṣe gangan hàn, táwa ṣe gangan hàn practical sórí o, máa wo ọbẹ̀ báyìí o, a fi yí kún yìí o, a fi yí kún èyí o, ńgbà fi kún tán wo ń tọ́ da o. Lẹ́yìn tó ti kọ̀ tán náà wé àbí náà tíra, ọmọ yẹn ọmọ kìíní yẹn ṣe ju ẹni tẹ́gbẹ́ náà wòye kẹrin ti kọ̀ lọ. Ẹ bàbá bíríkìlà ní ìsìn kọ́lọ̀ jí kárí yí pẹ́. Iṣẹ́ yín dẹ̀ máa ṣe ohun wọ́n ti kọ́ nù wé. Bí a fẹ́ kọ́lé nǹkan báyìí, measurement báyìí, measurement báyìí, measurement báyìí, measurement báyìí, iye irin báyìí, iye cement báyìí. Pàṣẹ ẹgbọ́kọ̀lé lọ́wọ́. Ọ̀nà Ọ̀yọ́ ní ọ̀nà ọkọ̀ wà. Ọ̀nà mẹ́kùnrin àlọ́kọ̀ onílé ló máa lọ́wọ́. Tẹ́bà kọ́ ní padà sọ́nà Ìbàdàn padà máa lọ́wọ́. Ọ̀rẹ́ ti kọ́ náà wé, ó ti ṣèdánwò tó pàṣẹ ẹ̀. Ọ̀kan náà tí a fi gba ètò ẹ̀kọ́ jẹ́ Nàìjíríà nìyẹn. Kọ́lọ́mà ní tún ìjọba yìí wá ṣe. Inú ìwé nìkan lẹ̀kọ́ wà, kò sí ẹ̀kọ́ lọ fíìdì kẹ́ lọ sí hàn. Practical sí. Lọmọ tí ń gbélé kéwú fi yàtọ̀ fẹ́ tí ń tilé wá. Lọmọ tí ń gbélé kéwú pẹ̀lú àfáà, ó yàtọ̀ gédégédé pátápátá yányán sí ètí ọba àfáà gbé. Ní ìṣáájú kùtùkùtù láàárọ̀ nísìn, à ń kọ́ yín ní àkídà, à ń ṣe hàn yín, à ń sọ hàn yín. Àwọn èèyàn rẹ́gẹ́dẹ́ náà tí ẹ náà yẹjọ́ máa kẹ́kọ̀ọ́, wọ́n bẹ ń lé wọn nísìn, àwọn àbọ̀ lè kí ó láàárọ̀ yìí. Nígbà bá dé láàárọ̀ yìí, wọ́n lórí tọ̀bọ̀r, orí àsẹ́mbìlì, wọ́n wọlé kéwú, wọ́n sì wo ètò, wọ́n lọ kíláàsì, wọ́n náà òkè ẹjọ́ ké ẹjọ́ sí nǹkan kan. Ìtìbádùn lọ́rọ́ ń ṣe ilé kéwú nísìn, ìtìbádùn lọ́lọ́ nísìn, tẹ́sì kálukú ti ń gbáradì nísìn pé Ó lọ sí tẹ́sì lé kéwo ṣe láàfin wí ẹ̀yìn tẹ́ ẹ pé ń jí tẹ́ ẹ jí kùtùkùtù yìí tàbí hàn yín rè. Tí yọ tí lẹ́yìn tó bá kàánú tí a tẹ̀ pé à mo jókòó wájú àwọn àfáà tẹ́ fi ń sọ báyìí. Àṣẹ Ọlọ́run kìíní yẹn. Ọlọ́run lẹ́yìn náà a fi agbára sánmà àti ọgbára lẹ̀ hàn Ibrahim. Léyàkó wáléyàkó náà mínà lè mú òkè. Kó lè bá jẹ́ tí wọ́n máa dájú lọ́fà tí wọ́n fi jẹ́ pé iná tá a jù ọ́ sí rè, tí iná tí wọ́n dárú ẹ̀fẹ́ àgbà nǹkan ẹ̀ bá jù sínú iná tó ntọ́lọ̀ ti fi hàn ní ó ti dúró tanú ẹ̀mí. Abalẹ̀kẹ́ ọlá, ṣàánú tiwa náà mú wa dúró. Ṣàánú tiwa náà mú wa dúró fúnra rẹ̀. Ọlọ́mọ́sà mú wa dúró, tó bá múyàn dúró, nǹkan kò ní báyìí lẹ́rù mọ́. Ẹni jẹ́ gọ́fúnà bá jókòó kalẹ̀, pírẹsidẹ́ntì ìlú kan bá jókòó kalẹ̀, tọ́rọ lọ́n bá yí ọ tán, èyí tó bá yí ọ ló ṣe lọ́sọ̀. Bọ́lá lọ́dà wọ́n bí njọ́ kan ni, ó dépò njọ́ kan ni, lẹ́yìn tó wà ní òtà pé njọ́ báyìí ló kú ònípò, bóyá ó kú síbẹ̀, bóyá àsìkò ẹni tó wáyé pé kò ní yẹ̀ kò ní gbò lórí ipò rẹ̀ tí í ṣe ọba Allah, ó lè torí ẹni bọ́dì wá kọlu eléyàn. Àbí tó fẹ́ jẹ lásán, tó fẹ́ jẹ, tó kàn fẹ́ jẹ lásán. Ah, Allah akbar kabir. Tí ọlọ́run bá yéèyàn tán, ìyọ́kọ̀ ọmọ gbádùn ààrẹ ìná, kò ní síbẹ̀rù fún ẹ. Ọkà máa ṣe tó fẹ́ ṣe pẹ̀lú pé mo ṣe lillahi wa rasulihi. Ìyá kan ó bínú, bàbá kan ó bínú, tó bá bí inú tán kó tún bí ẹ̀yìn náà. Nígbà tí ń ṣàbòsí, àní lórí ọ̀rọ̀ ọ̀tọ̀ Ọlọ́run tó yé mi rí. Ìwọ ọmọ tọ́jọ́ ọmọ kékeré, bàbá rẹ̀ lè má ti gbọ́yé, ìyá rẹ̀ lè má ti gbọ́yé pé kí ní lúbúlúbú kan tó ń bẹ tí má ti dà ẹnu tó fomi sìn, kì í jẹ́ kí ọwọ́ ọ̀tá ọ̀kan yàn, kì í jẹ́ kí kíní kan ó ṣe yàn. Tẹ́lẹ̀ tí wàá yí ọ pé à bàbá màmá orí eléyìí tó wà ìtẹ́ ẹ̀kọ́ mú lọ lúbúlúbú tẹ́lẹ̀ kí mi máa dẹ̀ ẹnu kọ́ sọ́ mi sọ́sọ́ra rẹ̀. Ṣé ntẹ́ ntí lúbúlúbú yìí ṣe ní ìbẹ̀rẹ̀ gbèsè ayé rẹ̀? Ebi nǹkankan ni tẹ́lẹ̀ tẹ́ ẹ sọ ní lúbúlúbú, kò gba ara rẹ̀ káyọ̀ lọ́wọ́ yín kẹ́ ẹ má fi jó òun. Ẹ wá jó tán, ẹ̀hàn lè mà lórí iná tán, èní àìsọ èmi. Agbára sẹ́fẹ́ fi jó yẹn, ó yẹ kó sọ lọ́tàn fẹ́ fi lọ kọ́kọ́ sọnù pé hàn kí ni òṣìṣẹ́ gbé mi láì lọ, kò sí gbé mi láì jó. Ẹ wá pa ẹ̀hàn lè mọ̀ tán, ipa rẹ̀ ọ̀ka yín kẹ́ ẹ má fi hàn lè mọ̀ ìní àsọ èmi. Ọkọ̀ tako làákà yìí náà èmi àti pé kí ni ẹ lọ sọ mi nínú ìyá mi. Ọ̀kọ̀ọ̀kan àwọn èèyàn tá a bẹ láyé ní ìsàtì lọ́jọ́ orí díẹ̀ díẹ̀ láti kọjá lórí ewu rí tí a mọ̀ pé ewu yìí tí bẹ́ẹ̀ gbọ́dọ̀ lọ sọ wa a lè bọ́ mbẹ́. Allahu Akbar kabir. Bí ẹni ó sùn tejò mọ́júmọ́, bí ẹni tó wà tejò sùn mọ́júmọ́, alábárí bí ejò ní mọ́júmọ́ láì mọ̀ pé jò ń bẹ́nu lé. Àwa jí yọ́ lọ tọ̀ láàka ìwádìí bí ejò, àbí pé bí gbé jarun pa ní gbẹ̀gbẹ́ gùn kankan ní kíní ẹ. Kíní ẹ ní ṣe múlọ́múlọ́ látojú oorun pé kí a ní ṣe múlọ́múlọ́ yìí. Ní ìbá rọ́bà sùn kí n tó sùn lálẹ́ ní fọwọ́ tì sẹ́yìn báyìí torí pé ń sùn lọ́wọ́. Àmọ́ ní máa ń jí bọ̀, ní máa ń lajú bọ̀ lórí nǹkan ọ̀hún pé èé ilẹ̀ yìí lórí bẹ́ẹ̀dì ọ̀sẹ̀ àbóde òhò. Ọmọ lójú bọ̀ kòtò bẹ́ẹ̀ ibi èyàn ní ti wá rí mọ̀ yàrá ní kankan. Abiyamọ gbọ́mọ kalẹ̀ ló korí ọmọ rẹ̀, ó dẹ̀ kó nǹkan ṣeré tì í, ó máa ṣeré, òun fẹ́ lọ gbé nǹkan lókè àbúrò rẹ̀ gbé igi lókè bẹ́ẹ̀ òun ó dẹ̀ gbá lẹ́nu, ó tún gbogbo bẹ̀ ṣe dáadáa.
Bí máa ṣeré ń bì, ó ti dọ́mọ tó ní dájókòó, ó sì lọ gbé tí ó gbé. Ńgbà tí ó dé, tí ọkọ̀ mọ́ ńlẹ̀, òun àti ìjò ní ẹjọ́ ń ṣe. Bí abiyamọ ṣe fẹ́ràn ọmọ tó, ọkọ̀ ọ̀dànù ni o. Pẹ̀lú ariwo pé ẹgbà ń wo nǹkan kan ọ̀dẹ̀ sọmọ. Èjèèjì ọmọ jẹ́. Ayé máa yẹ àlátà àti lá tó yẹ pé ibẹ̀ làwọn kan gbà lọ, táwọn dẹ̀ látà jí ayé padà. Inú ẹrú àlá làwọn kan sì lá tí wọn ò jí sáyé mọ́. Ah, títóbi rẹ̀ Ọlọ́run o. Tí ẹ mọ̀ pé á ilẹ̀ mọ́ láàárọ̀ yìí, ó yẹ ká sọ pé kọlu iná líláhì wà iná ilé ìrọ̀jì húnà ló yẹ kó jẹ́. Ńgbèyàn bá rí bọ́ látorí 10 story látòkè, ọwọ́ bàálù lójú oorun, ọba tìbọ̀ rẹ̀ nínú bàálù, ọba ń bọ̀ sóòó gba àkọ́nàlẹ̀ lẹ́bàá jí ayé. Kò mẹ́yàn bá bá bẹ̀ lọ, ṣé kò tó pààyàn? Abẹ́ ń tẹ́ pé ẹnìkan kì lọ́rùn mọ́lẹ̀ lójú oorun, ló kì mọ́lẹ̀ ní kìkì gidi ní mẹ́tẹ́ gbá ọ̀tá lónìí. Wọ́n máa fi sílẹ̀ nà pé wọ́n máa sọ pé Allahu la ilaha illa huwa hayyul qayyum la ta'khudhuhu máa ń wí lẹ́ẹ̀kẹ́ ọba wọn rí ma lọ́wọ́, ọba bọ́ ní owó lọ́rọ̀ rẹ̀ lọ́rọ̀ amú, lọ́bẹ̀rẹ̀ sí kó ẹ̀fẹ́ gbà. Ìyàwó sẹ́jọ́ sùn ní pé kí ló dé àfáà, kí ló dé, èmi lè máa lù, èmi lè máa lù, èmi lè máa lù. Ẹni ó kì mọ́lẹ̀ lọ́lẹ́ ń báyà lójú oorun tẹ́ ráyàwó mú lójú lé ráwọ̀. Ní pé ẹ àrí torí ọlá àmàjọsọ ẹ má lù, ẹ má lù gbà, kí ló dé, kí gbèsè yìí. Gbogbo yẹn ń kọ́ tá a ti kọjá mẹ́ kọjá ń bẹ̀ ń kọ́.
في كل نائبة أقول في كل حال حسبي الله. أقول في كل حال حسبي الله.
Èèyàn dá báwọn. Inú tí àwọn èèyàn dá, àwọn kan mẹ́bẹ̀ tá àgbọ̀dọ̀ tá nídìí pẹ̀lú ẹ̀ òun tí a náà o. Ṣùgbọ́n ó mú ọ̀bà bá ń wí ìdá bí eléyìí. Wọ́n dá nǹkan rú bí eléyìí. Torí àwọn àkídà àzáírọ̀, àwọn àkídà àzáírọ̀, àwọn àkídà kan tẹ́sí bí kan ní sọ, yóò tún máa wí dáadáa bọ̀, yóò dáadáa bọ̀, yóò kà kí nǹkan bọ̀ láàrin. Ní wọ́n sọ pé gbogbo bí ayé lọ́lọ́run wà, gbogbo bí ayé lọ́lọ́run wà, gbogbo bí ayé pàtàkì lọ́lọ́run wà. Tí wọ́n á bi léèrè pé nígbà tí gbogbo ayé lọ́lọ́run wà, pé inú sálángá náà Ọlọ́run rẹ tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà. Gbogbo bí kọ́ ló ayé Ọlọ́run wà, Ọlọ́run ti wà sánmà ló wà. Ìmọ̀ rẹ̀ ní bẹ́ẹ̀ bí gbogbo. Ìmọ̀ Ọlọ́run ní bẹ́ẹ̀ gbogbo ayé. Ṣùgbọ́n gangan ń bẹ ní orí òkú ara sí ẹ̀. Ibẹ̀ ló wà, ibẹ̀ ló wà. Ibi tọ́wọ́ ògbé tó, tí kankan ògbé, tí kankan ò lè débẹ̀. Àmọ́ ìmọ̀ rẹ̀ ọ̀kan gbogbo tí ń bẹ. Ní forí wì yí o pé Allahu ní údàtú. Fi kúrì náà ibà tí Ọlọ́run ní ìpèsè mi fún gbogbo tí bá ń ṣẹlẹ̀ sí mi láyé. Ìtí sì máa sọ náà ni pé àsìbí Allah, àsìbí Allah, àsìbí Ọlọ́run tó mi, Ọlọ́run yóò dẹ̀ tó ẹ, yóò tó ẹ. Àti wà ní ọkọ̀ rí, tí búrékì ọkọ̀ tán ní fírí gbàǹdò, tí ọkọ̀ yẹn bá tó bá lọ, ó tó wá jẹ́ pé fírí gbàǹdò yẹn ibi ọ̀nà forí sọ ní kòtò gbàǹdò. Ẹ máa gbọ́, ọ̀tọ̀ ní fírí gbàǹdò, ọ̀tọ̀ tó ní kòtò gbàǹdò. A bá kọjá ń bẹ̀ lọ́pọ̀lọpọ̀ tí máa rántí pẹ̀lú ọmọ kí máa ní wò ó, arákùnrin, ibi Ọlọ́run ti là àfáà rẹ̀ rèé, ọba tí gbọ́njú mọ́ àfáà rẹ̀. Màmá pé afẹ́ mọ́ ọlọ́lé kí ó kan o, ó kọ tí ń jẹ́rìí o.
Wo bí kòtò tí ọkọ̀ rẹ̀ jáàmù, bírèkì ọ̀dọ̀ ọ̀dẹ̀ fẹ́ látòkè. Kẹ máa wọ ọba lékè ọlá tí máa dáàbò bò sẹ́ rẹ̀. Àwa kìtà òyìnbó ńjọ́ náà tí ó ní agbára o. Àsìwòlímọ̀ tá ní o. Lábákọ̀ torí pé àwọn ìlú kan tí mi dákọ wọ́n bẹ̀ ń bẹ̀. Àwọn ìlú yẹn máa tákà ìpè, máa tákà pé ìpè wà, wọ́n gbé rìn ni. Àwọn ní bàbá oníwòlímọ̀ ńjọ́ náà. Làwọn kìpẹ́ à kò sí nǹkan kan lẹ́yìn Ọlọ́run. Kódà nǹkan báyìí ọmọ abẹ, èpè ọmọ abẹ, bá pọnlá ọkàkà lẹ́yìn dànù ni. Ẹ fẹ́ bá ná, ẹ fi rọ̀ Ọlọ́run, kò sí nǹkan kan, làbá yà àtọ́tún yà sósì ìjọ náà làbá làbọ́nu mọ́tò. Ọkọ̀ tí nǹkan kan ò sí ká tó débẹ̀. Lọ́jà abákan náà ni o. Ibi tí òkè tẹ́ ń pè ní òkè Èṣù Awẹ́lé. Òkè Èṣù Awẹ́lé nìbàdàn. Ẹ bá máa bẹ̀ fídì yẹ ọlọ́ọ̀bá jẹ́ ó ṣe gbàǹdó ní. Àfi bí òkè sápátì ṣe máa ń bókè sápátì bó ṣe lè gbàǹdó náà nù. Ọmọ tí ń wakọ̀, ọmọ èké dẹ̀ ní òun, bó ṣe gbẹnu lé fírí báyìí tó tẹ bírèkì tó di páfẹ́, òun bá ju sáàrin ilẹ̀ lọ́ba kọ́ ọmọ rí. Ayé ti jábóòdì. Ah, ẹ̀yin èèyàn ti tóbi Ọlọ́run. Ọkọ̀ méjìlá gbé lọ. Lábára fẹ́ sọ̀rọ̀ kan nu mọ́tò, abáníkí kálukú, abápò nu ọkọ̀ kejì, abádára jọ àwọn márààrún sínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin, àwọn mẹ́rin, èmi, bàbá ìmọ̀ lòkè ọ̀fà, bàbá pẹ́bọrẹ́, bàbá ìmọ̀rólé, ẹ̀mẹ́jẹ̀ ẹ̀mẹ́jọkọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀ tá a fẹ́ sọ yìí o. Abádónú ọkọ̀ kan sónú fólífò tí bàbá pẹ́bọrẹ́ 505 tẹ́mi gbé lọ, bàbá ní ọ ṣáájú kó ń sọ wájú, ọwọ́ wájú ọkọ̀ yẹn. Ṣe rí dóò tí ń já lọ, ó sì mẹ́wájú. Bàbá pẹ̀rẹ́ kan gba sí àlọ́ rẹ̀ ni wọ́n jókòó, àwọn jókòó wájú. Wọ́n bá di sáré wọn. Ní Ọlọ́run bá ń bá wọn wà, ọkọ̀ ya pẹ́ẹ́lí pàní wà. Ní a bá ya báyìí wà fúlẹ̀. Ọlọ́run tó jẹ́ kọ́kọ́ máa bọ̀. Wọ́n kà yà á lẹ̀ ni. Làbá bá wájú wọn, àti mẹ́rin bá sọ pé àwọn afẹ́ yìí sì jẹ́ kéèyàn sáré báyìí. Àwọn afẹ́ yìí wọ́n ìgbà fún wa ká máa sáré wa ní fírì báyìí. Ní máa ń já lọ sóróróróróró. Ní wọ́n lọ ní kòtò giriwo. Kòtò giriwo. Wọ́n ń já lọ bẹ̀. Afẹ́ dé sálẹ̀ ọkọ̀ kan gẹ́rẹ́jẹ báyìí, ah, ti tóbi Ọlọ́run. Gẹ́rẹ́jẹ báyìí ni ó. Ní fólífò tó ẹkọ́, fólífò ńlá àwọn fólífò jọ yẹn ni ó. Ó yẹ kó rún ọkọ̀ tútù ni. Ọkà kan lù ní gbàá. Ọba dúró. Ọlọ́kà mi kankan sàmì pé òfin mo dúró. Gbogbo títì, wọ́n ti ká, ti di ọmọ rí. Pé fẹ́ lọ ojú ọ̀sẹ̀lẹ̀. Lábá dúró, lábá bọ́lẹ̀. Kàńpé, lẹ́wà ní ta gbé sórí òtù. Bàbá ìmáàmù, wọn obì tí obì jíjà máa jẹ wọ́n dì lọ báyìí. Omi yẹn ò dálẹ̀. Èrò ti dé lẹ́sẹ̀kẹsẹ̀, kò tí sáyé fóònù báyìí gbà náà. Wọ́n ti bọ́ lágbé ni, gbogbo aráalé ti dé. Àmẹ́tọ́ lọ sọ fún alágbé ni. Àbá àwọn ìlú láti yé. Kí ló dé ń bọ̀lẹ̀ tí kílẹ̀ gbọ́ wọn náà wọ́n ti wá sábà ń lé pé àwọn afáyín. Àwọn náà wà rí o. Láwí tán lọ́kọ̀ tí bá ń pé ẹbùn tọkọ̀ òun ṣe. Ẹ ní à, arákùnrin, ọkọ̀ yìí ló ní à ń ta gbogbo ẹ̀. Odidi ọkọ̀ yìí, sọ yìí tó bá fẹ́ tà, kára mi fún ọ. Ẹ̀mí wa, ọba yìí sì fi hàn pé òun lálágbára. Ẹ̀hún tí ẹ̀ gbọ́kọ̀ míì, ẹ̀bọ̀n tó ṣe ni. Wo ẹ̀ ń bá ẹbí lọ́tọ̀ọ̀dọ̀ tiwa. Ibi ọba gbogbo ohun tí wọ́n bá fẹ́ fi ṣe gbogbo òdì rẹ̀ pátá láyé. Ẹ má tún ìdí rẹ̀ ṣe. Ẹ ra gbogbo òdì ẹ̀mí. Máa ń gbé sọ lọ́dọ̀ paramítà rẹ̀. Èrò, èrò, èrò. Ẹ̀ ń gbọ́ Ọlọ́run lè yí o, Ọlọ́run lè yí o. Akí Ọlọ́run tán, akìtán ni o. Lẹ́sìn màá bá ti di ọ̀rọ̀ tàwhídì lọ́dọ̀ tiwa pé àìrí náà rí yàmà.
Ìjọ Sunday ni ìjọ kẹjọ rẹ̀ gẹ́rẹ́gẹ́ ní dẹ́bù ṣẹlẹ̀ padà. Àwọn òpẹ́ nìkan pé nìkan Yèsù lò, ṣùgbọ́n ìjọ kẹjọ rẹ̀ gẹ́rẹ́gẹ́ dédé ń tó ṣẹlẹ̀ sáwa yẹn, ẹ̀ń tó jẹ́ Allahu Akbar, ọkọ̀ tiẹ̀ náà ọwọ́ ajá kí wá ṣe fírí ti bẹ̀rù, ṣùgbọ́n fírí náà ló náà ẹ̀yìn dákọ̀ fírí ibi tí ṣe, torí ó lókìkí tí gbogbo ayé gbọ́ jáàmù ọkọ̀ yẹn. Aboyún kan lọ́pa ọ̀pá aboyún kan lọ́kẹjọ rẹ̀ gẹ́gẹ́ jọ Sunday yìí tó tẹ̀lé. Àwọn tó bá wọn yàn bí i tí ẹ máa ń kí ọ̀rọ̀ Ọlọ́run tí bá jẹ́ oní nǹkan sìtánì tí èdè báyìí lọ mú ọtọ́ lọ lù tiẹ̀, ẹ máa lọ lérí sínú pẹ̀ tí wọ́n bí ọ̀dà lọ sí nǹkan kan tó jẹ́ nǹkan sìtánì lọ ní sùnsẹ́ sí ẹni tó sọ pé ọ̀kan so lọ́lọ́run lọ́ràn á lò níbẹ̀ yẹn. Ìtàn ńlá kan bẹ tí mo fẹ́ sọ fún wa lórí ọ̀rọ̀ bàbá wa Ibrahim alayhi salatu wassalam. Àwọn bá pé ìjọ mẹ́jọ ni a máa sọ yẹn, nítorí pé ẹ̀yin bàbá bàbá ẹ tún níbi lọ, ẹ sì fi àyè lẹ̀, ẹ wá kí wọn àsùnmọ́ à ń jàmọ́, ẹ tó kí tán, ẹ tún gbọ́rọ̀ Ọlọ́run pàdé sáré sàn lóore. Gbogbo ń tẹ́ fẹ́ ṣe inú ayé yín, Ọlọ́run bá yín ṣe wọ́n láti rí Ọlọ́run. Àwọn náà sàwọn náà lẹ́sùn olóore wọ́n táwọn fẹ́ ṣe inú ayé, ọ̀sán bá ní ṣe wọ́n láàánú Ọlọ́run. Àwọn ní àwọn ìnáwó wájú àwọn ọmọ wa, wọ́n há Al-Kùránì sórí ní ìlú Òṣogbo lábẹ́ ìdarí àlùfáà wa àgbà Dr. Allahu Akbar Al-Fadilu ismuhu Fadilu wasifatuhu Fadilu qad ittafaqa al-ismu ma'a sifa. Bàbá Fadilu, Ọlọ́run lò wọ́n lásìkò yìí fún nǹkan ńlá nú ayé láti sọ ọmọ di pé bá a ṣe fẹ́ kẹ́ ẹ rí nì lójú ọ̀nà tọ́lọ́run. Agbára náà mo gbà lọ́wọ́ wọn o. Wọ́n láàánú Ọlọ́run, wọ́n láti bí rẹ̀ má pè wọ́n pa o, jọ́ máa tóbi sí mi. Wọ́n láti bí Ọlọ́run. Jọ́ mẹ́jọ òní ni, jọ́ mẹ́jọ òní ni, jọ́ mẹ́jọ yìí náà tó wá ní a tún ní ìgbéyàwó fáwọn ọmọ wa tá a bí tá a kọ́ tí a torí ìjókòó ọjọ́ mẹ́jọ yìí gbé pò déètì tí a mú tẹ́lẹ̀. A ti mú on the 9 fún ìgbéyàwó àwọn ọmọ yìí. Àwọn gbà tí déètì bẹ̀ wọ́n lọ jáde nígbà on the 9 náà ni a bá pe ìdílé ọkọ, a pè ìdílé ìyàwó pé tó ọlọ́mọba ní ṣèyàwó yìí o, ó borí pa kínní o, àwọn ò ní lè sí ní ibẹ̀ o, ibi tí wọ́n ní kò lè on the 9, on the 10, on the 9, on the 10, ó ti ń pò, tàwọn ti ń pò lọ́n the 9 nìyẹn, bọ́sọ̀ the 10 ní bá kéde fún gbogbo àwọn tẹ́jọ́ nìnáwó, on the 10 ní o, on the 10 ní o, on the 9 kọ́ mọ́ o. Nígbà tá a tún padà gbọ́, a tún gbọ́ pé wọ́n tún ti yẹ̀ sí on the 10 tó. Ọlọ́run tí wọ́n pẹ̀lú máa ṣe ń sàkó àmọ́ ṣe o. Àtìyàwó àti ti afúlà ti Kùránì bá ní sí gbogbo ẹ̀. Wá kọ́ àná máa ṣe. Ọlọ́run kọ́ àmọ́ ṣe. Ṣe tí ó fi tí gbogbo ó fi dùn, tí ó fi lárinrin, tẹ́yìn rẹ̀ ó dùn fún wa, ń sàkó wa. La hawla wala quwwata. Wa bihamdi ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk.